Sàmàrí onífàájì lórí Facebook láti ọwọ́ Alhaji Adékúnlé Abẹ́fẹ́ tó wà ní Riyadh gẹ́gẹ́ bí akọrin sọ̀rọ̀sọ̀rọ̀ mẹ́díà pèrègbáyé tó fìlú Saudi Arabia ṣe bùgbé ni. Bàbá Ẹ̀dẹ̀ Comedy and Global News ó ń lètò tá a fi ń tolé tòlú, ètò tí múnú ẹni nù mara ẹni gbẹ́ yágíyágí, ètò tí mú lọ́kọ láyà dìjàdù àpótí ni. Kí ni ohun tó ń dà yín lọ́kàn rú tẹ́ fẹ́ ká yóò bá yín dá sí? Orí ètò yìí ni kẹ́ ẹ pè sí. Saudi Arabia làwà tá a ti ń fètò yìí ránṣẹ́ sórí Facebook fún ìgbáyégbádùn gbogbo àgbáńlá ayé ni. Láti wá darapọ̀ jẹ́ ọ̀kan nínú àwọn olólùfẹ́ ètò yìí, tara ṣàṣà tẹ Bàbá Ẹ̀dẹ̀ Comedy and Global News sórí Facebook rẹ̀. Bákan náà ló tún lè bá wa sọ̀rọ̀ lórí nọ́mbà yìí tàbí lórí WhatsApp 07020773382, 07020773382. Bàbá Ẹ̀dẹ̀ Comedy and Global News lórí Facebook ó lẹ́nu bí pọ́pọ́pọ́pọ́pọ́.
Bá wa ṣílẹ̀kùn oore tuntun, bá wa ṣílẹ̀kùn oore tuntun. Alùbáríkà ọjọ́ àná, alùbáríkà ọjọ́ ìní, alùbáríkà ọjọ́ ọ̀la, bá wa ṣílẹ̀kùn oore tuntun. Bá wa ṣílẹ̀kùn oore tuntun, bá wa ṣílẹ̀kùn oore tuntun. Bá wa ṣílẹ̀kùn oore tuntun, bá wa ṣílẹ̀kùn oore tuntun. Alùbáríkà ọjọ́ àná, alùbáríkà ọjọ́ ìní, alùbáríkà ọjọ́ ọ̀la, bá wa ṣílẹ̀kùn oore tuntun. Gbogbo sọmọrí ó tó bá jí lówùrọ̀, àtọ̀rọ̀ lọ́wọ́ aláwùrọ̀ bí kó bá sì rí kálukú o. Mo wá ń jáde lálẹ́ yóò Elédùmarè láti lọ ṣiṣẹ́ òjò mi, Ọlọ́run dákun ṣamọ̀nà mi o. Torí pé ìwọ nìkan lẹ́mi yóò mọ̀ o. Lọ́rọ̀ lérò wá kì í ṣe mo lọ àlejò kan àfiwọ́. Mo gbéra nílé pẹ̀lú bísímíláì. Àmàníyá àyí mi. Ọba jẹ́ ń darí bọ̀ wálé pẹ̀lálì àmúrùlé láyé o. Iṣẹ́ ẹ̀ṣọ́ wa lọ́nà yóò ń kárí. Ọwọ́ kì í rẹnu.
A dúpẹ́ lọ́wọ́ ọba Elédùmarè.
Àdá kì í roko àìní bọ̀ wálé. Àtẹ̀gbẹ́lẹ́sẹ̀ lẹ́nà ó jẹ́ ń bá dùn.
Gẹ́gẹ́ bí akọrin sọ̀rọ̀sọ̀rọ̀ mẹ́díà pèrègbáyé tó
Ohun tí ń wọ́n jẹ́ ni mo jí lówùrọ̀ o. Tí mo ń wá láwùrọ̀ bí ká má pàdé ohun tí ó jẹ wá lọ́nà. Gbogbo ohunkóhun tí mo bá fi sílẹ̀, kádé bá wọn pẹ̀lú.
A dúpẹ́ lọ́wọ́ ọba Elédùmarè. Ọba tó sọ wá di ọjọ́ tèmi.
Ẹgbẹ́ o Elédùmarè, jọ̀wọ́ dá mi lóhùn kíá.
À ń bẹ ọba Elédùmarè kó wá dá wa lóhùn kíá. Alájà Lawal, mo ti rí yín. Àjà Mariam, mo ti rí yín. Ọmọ Sàléwá.
Tọ́ba ń bẹ lọ́hùn táwọn gbé yá láwù. Ká má gbàgbé ṣe sílẹ̀ ṣeun tó fẹ́ ṣe lásìkò ni ó. Àsìkò ni ó.
Lawal Rọ̀kíbá, mo ti rí yín. Alájà Ọmọ Sàléwá, mo ti rí yín.
Àsìkò ni ó. Ayé ilé àsìkò ni. Àsìkò ni gbogbo nǹkan. Bí ọwọ́ agogo lóyún o tó bá yà sọ́dọ̀ rẹ̀. Kó sáré bá mú kó yá mú lò yá. Kò dúró dé ẹnì kankan yé àsìkò tiwa ò ní kò wá o. Ẹ̀bẹ̀ là ń bà láwùrà o. Ẹ̀bẹ̀ là ń bẹ̀ wá ìlú o. Torí pé ní tó lànà o, ṣe bó ń bẹ̀ ní kòtò. Ẹni tó lé ní kó tọ́jú ẹni làwọn.
Àtúndé bàṣẹ máa ń dé lórí ètò lénìí. Adúpẹ́ lọ́wọ́ ọba Elédùmarè, ọba àná, ọba ìní, ọba tí yóò máa bẹ títí ọjọ́ láéláé.
Ló lè mọ yẹn. Next, Ọlọ́run.
A Tún fi kíkí Ọlọ́run kí ẹ̀yin olólùfẹ́ wa, ẹ ṣé, ẹ kú àdúrótì, kò ní bàjẹ́ fún yín tọmọtọmọ.
Ewé bàbá ẹ̀fẹ́.
Ajá Mariam Ọmọṣaléwá, mo ti rí yín, kò ní bàjẹ́ fún yín tọmọtọmọ.
Mùkádàmù mo tún fẹ́ ṣàdúrà kan.
Adélékè Adéọlá, mo ti rí yín. Adékúnlé Ades, mo ti rí yín. Ẹnjìníà Adékúnlé Ades, mo ti rí yín, kò ní bàjẹ́ fún yín lágbára Elédùmarè. Adélékè Adéọlá, mo ti rí yín. Ọlọ́run ọba yóò bá mi dúró tì yín. Ẹ̀yin tẹ̀ ń dúró tì wá ní, ẹ̀yin tẹ̀ ń bá wa share page wa, kò ní bàjẹ́ fún yín, kò ní rẹ̀ yín lágbára Elédùmarè. Tọ́ ẹ jẹ́ kí ká kọ́kọ́ bọ́ sí abala kí ni kí ló ń ṣẹlẹ̀ báyìí kó tó di pé a máa bẹ̀rẹ̀ ètò.
Ìlú Saudi Arabia Ṣe bùgbé ni Bàbá Ẹ̀dẹ̀ Comedy and Global News ó ń lètò tá a fi ń tolé tòlú, ètò tí múlò nínú mara ẹni gbẹ́ yágíyágí, ètò tí mú lọ́kọ láyà dìjàdù àpótí ni. Kí ni ohun tó ń dà yín lọ́kàn rú tẹ́ fẹ́ ká yóò bá yín dá sí? Orí ètò yìí ni kẹ́ ẹ pè sí. Saudi Arabia làwà tá a ti ń fètò yìí ránṣẹ́ sórí Facebook fún ìgbáyégbádùn gbogbo àgbáńlá ayé ni. Láti wá darapọ̀ jẹ́ ọ̀kan nínú àwọn olólùfẹ́ ètò yìí, tẹ́lá ṣàṣà tẹ Bàbá Ẹ̀dẹ̀ Comedy and Global News sórí Facebook rẹ̀. Bákan náà ló tún lè bá wa sọ̀rọ̀ lórí nọ́mbà yìí tàbí lórí WhatsApp 07020773382, 070 tòkàn tó gbálálá fún gbogbo sànmọ́rí onífàájì lórí Facebook láti ọwọ́ Alhaji Adékúnlé Abẹ́fẹ́ tó wà ní Riyadh gẹ́gẹ́ bí akọrin sọ̀rọ̀sọ̀rọ̀ mẹ́díà pèrìgbàyè tó fìlú Saudi Arabia ṣe bùgbé ni. Bàbá Ẹ̀dẹ̀ Comedy and Global News ó ń lètò tá a fi ń tolétòlú, ètò tí múlò nínú mara ẹni gbẹ́ yágíyágí, ètò tí mú lọ́kọ láyà dìjàdù àpótí ni. Kí ni ohun tó ń dà yín lọ́kàn rú tẹ́ fẹ́ ká yóò bá yín dá sí? Orí ètò yìí ni kẹ́ ẹ pè sí. Saudi Arabia làwà tá a ti ń fètò yìí ránṣẹ́ sórí Facebook fún ìgbáyégbádùn gbogbo àgbà ńlá ayé ni. Láti wá darapọ̀ jẹ́ ọ̀kan nínú àwọn olólùfẹ́ ètò yìí, tẹ́lá ṣàṣà tẹ Bàbá Ẹ̀dẹ̀ Comedy and Global News sórí Facebook rẹ̀. Bákan náà ló tún lè bá wa sọ̀rọ̀ lórí nọ́mbà yìí tàbí lórí WhatsApp 07020773382, 07020773382. Bàbá Ẹ̀dẹ̀ Comedy and Global News lórí Facebook ó lẹ́nu bí pọ̀pọ̀pọ̀pọ̀ ṣebùgbé ni. Bàbá Ẹ̀dẹ̀ Comedy and Global News ó ń lètò tá a fi ń tolétòlú, ètò tí múlò nínú mara ẹni gbẹ́ yágíyágí, ètò tí mú lọ́kọ láyà dìjàdù àpótí ni. Kí ni ohun tó ń dà yín lọ́kàn rú tẹ́ fẹ́ ká yóò bá yín dá sí? Orí ètò yìí ni kẹ́ ẹ pè sí. Saudi Arabia làwà tá a ti ń fètò yìí ránṣẹ́ sórí Facebook fún ìgbáyégbádùn gbogbo àgbáńlá ayé ni. Láti wá darapọ̀ jẹ́ ọ̀kan nínú àwọn olólùfẹ́ ètò yìí, tẹ́lá ṣàṣà tẹ Bàbá Ẹ̀dẹ̀ Comedy and Global News sórí Facebook rẹ̀. Bákan náà ló tún lè bá wa sọ̀rọ̀ lórí nọ́mbà yìí tàbí lórí WhatsApp 07020773382, 07020773382. Bàbá Ẹ̀dẹ̀ Comedy and Global News lórí Facebook ó lẹ́nu bí pọ̀pọ̀pọ̀pọ̀pọ̀.
Ẹnjìnìà Adékúnlé Ades, mo ti rí yín, ẹ kú kalẹ̀ ń bẹ̀ yẹn.
Pè mí mo wù ẹ́ ní o fẹ́ mi, kí dùnú èní wá, kí dùnú èní wá, má jẹ́ kóró lọ́la. Ìfẹ́ mi, ayé mi, orí mi ló pè mí mo wù ẹ́ ní ayé mi ní ìdùnnú èní wá, má jẹ́ kóró lọ́la. Ọkọ mi má gbàgbé àdéhùn tí ó ṣe pẹ̀lú mi, pé gbogbo ìgbà ni wà máa bẹ pẹ̀lú mi, ó ní fọkànbalẹ̀, ó tún ní fọkànbalẹ̀ kó máa ṣe ìkẹ́ mi, fẹ́mi fẹ́ ṣùgbọ́n mi torí kò
Mo nínú ọlá, mo ti rí yín, ẹ kú kalẹ̀ ń bẹ̀ yẹn.
Ọkọ mi tí bá ṣe pé mi ní mo fẹ́ dẹ̀jẹ̀ ó tán, adé mi máa ló jẹ́ bàbá mi ìwọ ni ìfẹ́ mi ayé.
Alájà Rukayat Gani, mo rí yín. Alájà Rukayat, mo rí yín, ẹ kú kalẹ̀. Ẹ bá wa share ètò wa, kẹ́ bá wa like, ẹ comment.
Ìfẹ́ mi náà, mo búra ìfẹ́ mi.
Alájà Rukayat Gani, mo ti rí yín.
Àdá mi kò lójú méjì kankan, forever together láwùjọ wa títí. Káwa máa gbé ṣù láyé láti wọ àárín wa. Ògiri òlànà aláǹgbá ò lè wọ. Ọlọ́run ló fi fẹ́ sọ àpapọ̀ láyé. Kó má ṣe fìbínú, kọ́lọ́ má Ṣe fìbínú tú àká òwà mi. Ìfẹ́ mi, ayọ̀ mi, ìdùnnú mi.
Alájà Rukayat Gani, mo ti rí yín. Ẹ bá wa ṣe ètò wa, ẹ bá wa like, kò ní bàjẹ́ fún yín tọmọtọmọ lágbára Elédùmarè.
Ọlọ́run aṣẹ̀dá mi o. Ọlọ́run aṣẹ̀dá mi, gbóhùn mi ṣàṣẹ ni. Kájú ìgbéyàwó mi má di kóró láyé.
Ẹnjìnìà Adékúnlé Adẹ̀sá ti rí yín.
Mi má ṣe mí lẹ́jọ́ tó kọjá lórí àpáta tí ó ní.
Ẹ̀yin tẹ́ jẹ̀bùn láti ọ̀dọ̀ Ẹnjìnìà Adékúnlé Adẹ̀s lánàá, tẹ́ bá wà lọ́nláìn, ẹ jẹ́ ká mọ̀ ṣe ti rí, ṣe ti rí, ṣe ti rẹ́bùn yín.
Mẹ́sàn-án kọ́ tún wáyà ayọ̀ ọmọ. Ayọ̀ nǹkan wáyà ayọ̀ ọmọ fún wa. Ọkùnrin ìbejì lẹ́ẹ̀mejì ọdún ẹ̀mí wá má di kóró lọ́la.
Adéọlá Adélékè ṣe ń gbọ́ mi níbẹ̀ yẹn. Òyìnbó Onímọ́lá ṣe ń gbọ́ mi níbẹ̀ yẹn. Alájà Zainab ṣe ń gbọ́ mi dáadáa níbẹ̀ yẹn.
Olúyọ̀lé Ògúnmọ́lá kí ẹ̀rí àlọ́ fi ọkọ ni ó sì máa kẹ́ mi jù kí ló dé.
Ajia Mariam ṣe ń gbọ́ mi níbẹ̀ yẹn.
Ọkọ mi, bàbá ni wọ́n máa pè é o, Àmàdà. Bàbá ni wọ́n máa pè é láyé. Fún ìtọ́jú mi àwí àríkẹ́ ọ̀gẹ́ lọ́kọ mi ní o. Bẹ́ẹ̀ ni ọkọ mi ní ẹ̀rí àlọ́ fi ọkọ rẹ̀. Wọ́lá wà lẹ́sìn ó pé tó pé bá ń ṣàgbà fún ní kájọ pé pẹ́pẹ́pẹ́. Èmi ló yẹ kí ṣe ń ṣìkẹ́ ọkọ, mámọ́rí kí ẹ̀bọnú ni kí má sì wí délé á pé kí ló fẹ́ gan àríkẹ́ aládé ọmọ ṣọ̀run ọlọ́ba lọ́rọ̀ ọmọ apá máa gbé apá gbogbo lórí ẹni ọmọ ọ̀nà gbogbo nílé ìdásá sásá orí dàgbé ránṣẹ́ ọmọ ṣe owó aládé ọgọ́ àní àwíyé àwíyé ọmọ Ìbàdàn ní Olúyọ̀lé òkàrè kárí láyé. Iṣẹ́ rẹ̀ ò ní bàjẹ́ o. Ọkọ mi ọ̀nà rẹ̀ ò ní dàrú ọkọ mi. Ó ṣe mo dúpẹ́ lórí mi. Ọkọ mi ọ̀nà rẹ̀ ò ní dàrú ọkọ mi. Pé láyé ẹgbẹ̀lẹ́gbẹ̀ obìnrin. Ọkọ mi ọ̀nà rẹ̀ ò ní dàrú ọkọ mi. Èmi ló mú mọ́ kú oríire. Ọkọ mi ọ̀nà rẹ̀ ò ní dàrú ọkọ mi. Mo wá ń ṣe làdúrà fún ẹ. Ọkọ mi ọ̀nà rẹ̀ ò ní dàrú ọkọ mi.
Ẹ bá wa share péjì yẹn nítorí àwọn tí wọn ò tíì sí lọ́nláì kan lè bá àmọ́ pa àti gbórí wọlé.
Ìdùnnú mi, ayé mi, orí mi ló pè mí, mo wù ẹ́ mi, ó fẹ́ mi. Kí dùnnú èní wá, kí dùnnú èní wá, má jẹ́ kóró lọ́la. Ìfẹ́ mi, ayọ̀ mi, ayé mi, orí mi ló pè mí, mo wù ẹ́ mi, ayé mi ni. Ìdùnnú èní wá, má jẹ́ kóró lọ́la. Ọkọ mi má gbàgbé àdéhùn tí ó ṣe pẹ̀lú mi, pé gbogbo ìgbà ni wàá máa bẹ pẹ̀lú mi, ó ní fọkànbalẹ̀.
Kí ni kí n ṣe lètò ètò ní kí ni kí n ṣe lọ́jọ́ tèmi.
Ìfẹ́ mi, fẹ́mi fẹ́ ṣùgbọ́n mi torí kò sẹ́ni tó pé tán. Tí bá ṣe pè mí ní o, ọkọ mi, tí bá ṣe pè mí ní ìwọ̀n bẹ̀rẹ̀ dẹ̀jẹ̀ ó tán. Adé mi mà ló jẹ́ bàbá mi ìwọ ni. Ìfẹ́ mi, ayọ̀ mi, ìdùnnú mi, ayé mi. Orí mi ló pè mí mo wù ẹ̀mí, ọ̀fẹ́ mi, ìdùnnú ẹ̀mí wá má di kóró lọ́la.
Kí ni kí n ṣe lètò lọ́jọ́ tèmi.
Mo búra ìfẹ́ mi pé
Láti ọ̀dọ̀ ìyá wa kan, wọ́n ní ká má dárúkọ àwọn.
Forever together.
Wọ́n ní èèyàn mẹ́ta tó bá kọ́kọ́ pè láfítà tá a bá parí ètò tó dá sí kí ni kí n ṣe.
Aláǹgbá ò lè wọ̀.
Wọ́n láwọn volunteer láti send credit card sírú ẹni bẹ́ẹ̀.
Inú kọ́lọ́ má ṣe fi.
Alhaji Sulaiman Eléníyàn pàdí mi gangan ni wọ́n ti wà lórí ètò báyìí. Kí ni kí n ṣe lètò tèmi? Ìyá wa kọ, wọ́n ní ẹni tó bá kọ́kọ́ pè, èèyàn mẹ́ta tó bá kọ́kọ́ pè, tá a bá ti sọ kí ni kí n ṣe tèmi, ẹni tó bá kọ́kọ́ pè, èèyàn mẹ́ta tó bá kọ́kọ́ pè, wọ́n lẹ́bùn wà fún irú ẹni bẹ́ẹ̀ lọ́jọ́ tèmi.
Ìgbéyàwó mi má ṣe mí lẹ́jọ́ tó kọjá lórí àpáta tí ò ní pa. Bá ṣe yá ayọ̀ lẹ́ni. Ọlọ́run báyé ṣe yá ayọ̀ lẹ́ni. Ọjọ́ ìgbéyàwó mi lẹ́yìn oṣù mẹ́sàn-án.
Ẹnjìnìà Adex àti rí yín, àwọn òyìnbó, àwọn tó ń kọ́lé oríṣiríṣi ilé ìgbàlódé, Ẹnjìnìà Adex.
Ọkùnrin ìbejì lẹ́ẹ̀mejì ọdún ẹni wá má dìbò lọ́la. Láti lọ́kọ mi ní o. Bẹ́ẹ̀ ni ọkọ mi ní. Kí ẹ̀rín
Alhaji Sulaiman Elénìyàn pàdí mi gangan nìyẹn, àti rí yìí. Ọwọ́ tẹ fi ń bá wa share page wa, ẹ ò ní fi gbọ́mọ sí i lágbára Elédùmarè. Ẹ bá wa share page wa káwọn tí wọn ò sí lọ́nà kan lè mọ̀ pa àti gbórí wọlé.
Ìfẹ́ mi, ayọ̀ mi, ìdùnnú mi, ayé mi, orí mi ló pè mí, mo wù ẹ́ ní o fẹ́ mi, kí dùnnú èmi wá, má jí kóró lọ́la. Ìfẹ́ mi, ayọ̀ mi, ìdùnnú mi, ayé mi, orí mi ló pè mí, mo wù ẹ́ ní o fẹ́ mi, kí dùnnú èmi wá, má jí kóró lọ́la. Olólùfẹ́ mi, ayọ̀ mi, ìdùnnú mi, ayé mi, orí mi ló pè mí, mo wù ẹ́ ní o fẹ́ mi, kí dùnnú èmi wá, kí dùnnú èmi wá, má jí kóró lọ́la. Ìfẹ́ mi, ayọ̀ mi, ìfẹ́ mi, ayé mi, orí mi ló pè mí, mo wù ẹ́ ní ayé mi, ìdùnnú èmi wá, má jí kóró lọ́la. Ọkọ mi, má gbàgbé àdéhùn tí ó ṣe pẹ̀lú mi, pé gbogbo ìgbà ni wàá máa bẹ pẹ̀lú mi. Ó ní fọkànbalẹ̀, ó tún ní fọkànbalẹ̀ kó máa ṣe ìkẹ́ mi. Fẹ́mi fẹ́ ṣùgbọ́n mi torí kò sẹ́ni tó pé tán tí bá ṣe pé.
Alájà wà Làkíbá àti rí yín.
Pé mi ní mo fẹ́ dédé ọ̀tọ̀.
Alájà Rọ̀kíbá àti rí yín, ẹ ṣé púpọ̀.
Ó ní ìfẹ́ mi, ayọ̀ mi, ìdùnnú mi, ayé mi. Orí mi ló pè mí, mo wù ẹ́ ní ọ̀fẹ́ mi. Ìdùnnú èmi wá má di kóró lọ́la.
Alájà Rúkàyà àti lórí ètò wa náà ní kí ni kí n ṣe lọ́jọ́ tèmi.
Ní pé tí ẹnìkan ni mo ṣe àdámi kò lójú mi.
Olólùfẹ́ wa kan, àwọn náà gbé káàdì sílẹ̀ lọ́jọ́ tèmi, wọ́n léèyàn mẹ́ta tó bá kọ́kọ́ pè wọlé láfítà tá a bá sọ kí ni kí n ṣe tán.
Tí ó lánú aláǹgbá.
Wọ́n láwọn máa fáwọn mẹ́tẹ̀ẹ̀ta ní káàdì.
Papọ̀ láyé.
Kì báà jẹ́ MTN, kì báà jẹ́ Airtel, irúfẹ́ káàdì tí wọ́n bá ń lò, wọ́n láwọn ready láti forú àyàn bẹ́ẹ̀.
Ìbínú tún. Ọlọ́run aṣẹ̀dá mi o, Ọlọ́run aṣẹ̀dá mi, gbóhùn mi ṣàṣẹ ni. Kájú ìgbéyàwó mi má di kóró láyé. Baríkà tó pọ̀ dákun fi sígbéyàwó mi. Má ṣe mí lẹ́jọ́ tó kọjá lórí àpáta tí ò ní pa. Bá ṣe ń yá ayọ̀ lẹ́ni.
Lawal Rọ̀kíbà, mo rí yín, ojú tẹ fi ń wò mí, ojú náà ní fọ́ lágbára Elédùmarè. Ẹni tó bá ní kẹ́ ẹ lọ kẹ́ ẹ má dé, olú ẹ̀ ní dé bá lágbára Elédùmarè.
Kó wá yá ayọ̀ ọmọ fún wa. Ọkùnrin ìbejì lẹ́ẹ̀mejì
Ẹni tó bá yọ́nú sí yín, ìdùnnú Ọlọ́run ló wà.
Bẹ́ẹ̀ni ọkọ mi ni kí ẹ̀rín àlọ́ fi ọkọ rẹ̀.
Ẹni tó bá bínú sí yín, ìbínú Ọlọ́run ló wà.
Ṣáláwìyé àmàdá ọmọ nílé Olúyọ̀lé Ògúnmọ́lá kí ẹ̀rín àlọ́ fi ọkọ ni. Ó ti máa kẹ́ mi jù, kí ló dé? Very hardworking, respectful and responsible lọ́kọ mi. Bàbá ni wọ́n máa pè é o, Àmàdá. Bàbá ni wọ́n máa pè é láyé. Fún ìtọ́jú mi àwí àríkẹ́ ọ̀gẹ́ lọ́kọ mi ní o. Bẹ́ẹ̀ni ọkọ mi ní ẹ̀rín àlọ́ fi ọkọ rẹ̀. Wọ́lá lẹ́sìn ó pé tán pé bá ń ṣàgbà fún ní kájọ pé pẹ́pẹ́pẹ́. Èmi ló yẹ kí ṣe ń ṣìkẹ́ ọkọ, mámọ́rí kí ẹ̀bọnú ni kí má sì wí délé àpẹ́. Kí ló fẹ́ gan àríkẹ́? Aládé ọmọ ṣọ̀run ọlọ́ba lọ́rọ̀ ọmọ apẹ́ wà.
Kí ni kí n ṣe lètò lọ́jọ́ tèmi, ètò ní kí ni kí n ṣe.
Nílé ìdásá, sásá orí dá pé ránṣẹ́, ọmọ ṣe owó, aládé ọkọ. A ní àwíyé, àwíyé, ọmọ Ìbàdàn lé Olúyọ̀lé ó kárẹ̀, kárí láyé. Iṣẹ́ rẹ̀ ò ní bàjẹ́ o, ọkọ mi, ọ̀nà rẹ̀ ò ní dàrú, ọkọ mi. Ó ṣe mo dúpẹ́ lórí mi.
Bàbá Ẹ̀dẹ̀ Comedy and Global News, ètò kan ètò kan tó gbálálá fún gbogbo sànmọ́rí onífàájì lórí Facebook láti ọwọ́ Alhaji Adékúnlé Abẹ́fẹ́ tó wà ní Riyadh gẹ́gẹ́ bí akọrin sọ̀rọ̀sọ̀rọ̀ mẹ́díà pèrègbáyé tó fìlú Saudi Arabia ṣebùgbé ni Bàbá Ẹ̀dẹ̀ Comedy and Global News. Ó ń lètò tá a fi ń tolé tòlú, ètò tí múlò nínú mara ẹni gbẹ́ yágíyágí, ètò tí mú lọ́kọ láyà dìjàdù àpótí ni. Kí ni ohun tó ń dà yín Lọ́kàn rú tẹ́ fẹ́ ká yóò bá yín dá sí. Orí ètò yìí ni kẹ́ ẹ pè sí. Saudi Arabia làwà tá a ti ń fètò yìí ránṣẹ́ sórí Facebook fún ìgbáyégbádùn gbogbo àgbáńlá ayé ni. Láti wá darapọ̀ jẹ́ ọ̀kan nínú àwọn olólùfẹ́ ètò yìí, tọ́lá tẹ Bàbá Ẹ̀dẹ Comedy and Global News sórí Facebook rẹ̀. Bákan náà ló tún lè bá wa sọ̀rọ̀ lórí nọ́mbà yìí tàbí lórí WhatsApp 07020773382, 07020773382. Bàbá Ẹ̀dẹ Comedy and Global News lórí Facebook ó lẹ́nu bí pọ́pọ́pọ́pọ́pọ́.
Ìfẹ́ mi, ayọ̀ mi, ìdùnnú mi, ayé mi, orí mi ló pè mí, mo wù ẹ́ ní o fẹ́ mi.
Ẹ bá wa share page wa ká tó bẹ̀rẹ̀ ètò. Ẹ bá wa share page, kẹ́ ẹ bá wa like ẹ ká tó bẹ̀rẹ̀ ètò. Ẹ jẹ́ ká dansi díẹ̀ ká tó bẹ̀rẹ̀ ètò fún ọjọ́ tèmi.
Ìdùnnú èmi wá má di kóró lọ́la. Olólùfẹ́ mi, ayọ̀ mi, ìdùnnú mi, ayé mi, orí mi ló pè mí, mo wù ẹ́ ní o fẹ́ mi. Kí dùnnú èmi wá, kí dùnnú èmi wá, má di kóró lọ́la. Ìfẹ́ mi, ayọ̀ mi, ìfẹ́ mi, ayé mi, orí mi ló pè mí, mo wù ẹ́ ní ayé mi, ìdùnnú èmi wá, má di kóró lọ́la. Má bá pé
Alhaji Sulaiman Eléníyàn àti rí yín.
Ìgbà ni wàá máa
Ẹ kú àdúrótì.
Fọkànbalẹ̀, ó tún ní fọkànbalẹ̀ kó máa ṣe ìkẹ́ mi. Fẹ́mi fẹ́ ṣùgbọ́n mi torí kò sẹ́ni tó pé tán tí bá ṣe pè mí ní o.
Alhaja Zainab, mo ti rí yín. Ẹ̀yin lẹ́ ń bá wa share page wa, àdúpẹ́, àdúpẹ́ lọ́wọ́ yín.
Jẹ́ bàbá mi ìwọ ni ìgbà ní ayọ̀ mi, ìdùnnú mi.
Ẹnjìnì Adékúnlé Ades àti rí yín.
Ọpẹ́ mi, ìdùnnú èmi wá má di kóró lọ́la. Mo búra ìfẹ́ mi náà, mo búra.
Tí bọ̀dà Ọlá, àwọn ni wọ́n jẹ ẹ̀bùn wa láti ọ̀dọ̀ ẹnjìnì Adékúnlé Ades lánàá. Tí wọ́n bá wà lọ́nláìn kan bá wa pè wọlé pé àwọn ti rẹ́bù àwọn láti ọ̀dọ̀ Adékúnlé Ades lánàá.
Ògiri ò lanu, aláǹgbá ò lè wọ. Ọlọ́run ló fi fẹ́ sọ papọ̀ láyé. Kó má ṣe fìbínú, Ọlọ́run má ṣe fìbínú tú àká òwà mi. Ìfẹ́ mi, ayọ̀ mi, ìdùnnú mi, ìdùnnú mi, àgbà tó máa ṣe ní ọpẹ́ mi. Ìdùnnú èmi wá má di kóró lọ́la. Ọlọ́run aṣẹ̀dá mi o. Ọlọ́run aṣẹ̀dá mi, gbóhùn mi ṣàṣẹ ni. Kájú ìgbéyàwó mi má di kóró láyé. Bàríkà tó pọ̀ dákun fi sígbéyàwó mi. Má ṣe mí lẹ́jọ́ tó kọjá lórí àpáta tí ò ní pa. Bá ṣe yá ayọ̀ lẹ́ni. Ọlọ́run báyé ṣe yá ayọ̀ lẹ́ni. Ọjọ́ ìgbéyàwó mi lẹ́yìn oṣù 9 kó tún wá yá ayọ̀ ọmọ. Ayọ̀ mi kó wá yá ayọ̀ ọmọ fún wa. Ọkùnrin ìbejì lẹ́ẹ̀mejì ọdún ẹ̀mí wá má di kóró lọ́la. Látìbàtú lọ́kọ mi ní o. Bẹ́ẹ̀ ni ọkọ mi ní. Kí ẹ̀rín àlọ́ fi ọkọ rẹ̀. Ó ní wà lẹ́sìn.
Òyìnbó nínú ọlá, mo ti rí yín, ẹkú kàlẹ́ bẹ̀ yẹn. Ẹ bá wa share page wa, kò ní bàjẹ́ fún yín.
Olúyọ̀lé Ògúnmọ́lá kí ẹ̀rín àlọ́ fi ọkọ ní. Ó sì máa kẹ́ mi jù kí ló dé. Very hardworking, respectful and responsible lọ́kọ.
Adékúnlé Ades, ẹ bá wa share page wa fáwọn ọ̀rẹ́ yín, ẹ bá wa share kan join wa lórí ètò lẹ́nìí. Kí ni kí n ṣe lètò?
Ọ̀jẹ̀ lọ́kọ mi ní o.
Ètò ní kí ni kí n ṣe.
Kí ẹ̀rín àlọ́ fi ọkọ rẹ̀. Ó ní wà lẹ́sìn ó pé tó pé bá ń ṣàgbà fún ní kájọ pé pẹ́pẹ́pẹ́.
Alájà Àlàwọ̀ Àròkíbá, ẹ bá wa share ètò wa fáwọn ọ̀rẹ́ yín kí wọ́n join wa báyìí ká tó bẹ̀rẹ̀ ètò.
Orí mi ló pè mí, mo wù ẹ́ ní o fẹ́ mi. Kí dùnnú èní wá, kí dùnnú èní wá, má jẹ́ kó.
Alájà Àròkíbá, tẹ bá ti fẹ́ ṣe léyìn, ẹ bá wa kà sí ẹnjìnìà Adékúnlé Ades.
Ayé mi ní ìdùnnú èní wá.
Àwọn ló lè ṣe é.
Má gbàgbé àdéhùn tí ó ṣe pẹ̀lú mi, pé gbogbo ìgbà ni wàá máa bẹ pẹ̀lú.
Ìbá àjẹ́ Ọ̀yọ́ State, ìbá àjẹ́ Ìbàdàn, ìbá àjọsùn State, bẹ́ẹ̀ yẹn ẹ̀yẹn sáà kàn sí ẹnjìnìà Adékúnlé Ades, àwọn ló lè ṣe é.
Mi fẹ́ ṣùgbọ́n mi torí kò sẹ́ni.
Àwọn eléyìí kúrò láwọn tẹ́ máa gbowó fún pé kí wọ́n bá yí kọ́lé, tẹ́ máa fi ẹ̀ló ẹ̀ló lé wọn káàkiri.
Ẹ̀jẹ̀ ó tán, adé mi máa ló jẹ́.
In fact, ìyálùwẹ̀ náà wọ́n láwọn ṣe kí ni àwọn support ọ̀rọ̀ tí mo sọ.
Orí mi ló pè mí, mo wù ẹ́ ní ọ̀fẹ́ mi.
Nílùú Ọ̀ṣun.
Ògiri òlànà gbà ò lè wọ̀. Ló fi fẹ́ sọ papọ̀ láyé. Kó má ṣe fìbínú, kọ́lọ́ má ṣe fìbínú tú àká wa mi. Ìfẹ́ mi, ayọ̀ mi, ìdùnnú mi, ayọ̀ mi, àgbà mi.
Alájà Báràkà, àwọn náà ti gbórí wọlé báyìí. Alájà Báràkà, tẹ bá ti fẹ́ kọ́lé ìgbàlódé, ẹ kàn sí Adékúnlé Ades nílùú Ọ̀ṣun.
Ìfẹ́ mi, ayọ̀ mi, ìdùnnú mi, ayé mi, orí mi ló pè mí.
Alhaji Sulaiman elénìyàn, mò ń rí yín bẹ́ẹ̀ ṣe ń da láìkì bò wá, bẹ́ẹ̀ ṣe ń comment, mò ń rí yín. Alhaji Sulaiman, ẹ bẹ́ẹ̀ ṣe bá wa ṣe ẹ̀, mò ń rí yín, ọwọ́ tẹ fi ń ṣe ẹ̀ ní fi gbọ́mọ sí i.
Ìdùnnú èmi wá.
Ẹ bá wa kàn sí Adékúnlé Ades, 08100064833. Adékúnlé Ades, ẹ bá ti fẹ́ kọ́lé ìgbàlódé, ẹ bá wa kàn sí wọn.
Ìfẹ́ mi, ayé mi, orí mi ló pè mí fún mi, ayé mi ní ìdùnnú èmi wá mádìgbò. Ọkọ mi, má gbàgbé àdéhùn tí ó ṣe pẹ̀lú mi, pé gbogbo ìgbà ni wàá máa bẹ pẹ̀lú mi. Ó ní fọkànbalẹ̀, ó tún ní fọkànbalẹ̀ kó máa ṣe ìkẹ́ mi. Fẹ́mi fẹ́ ṣùgbọ́n mi torí kò sẹ́ni tó pé tán. Tí bá ṣe pé mi ní o, ọkọ mi, tí bá ṣe.
Alájà Lawan Làkíbá, Lawan Làkíbá, tẹ bá ti fẹ́ kọ́lé ìgbàlódé, ẹ kàn sí Adékúnlé Ades, 08100064833. Ìbá jẹ́ ìlú Ọ̀ṣun, kìbá jẹ́ Ọ̀yọ́, kìbá jẹ́ Ìbàdàn, anywhere wọ́n máa débẹ̀. Adékúnlé Ades nìyẹn.
Mo búra ìfẹ́ mi pé tí ẹnìkan ni mo ń ṣe àdá mi.
Alájà Báràkà.
Forever together láwùjọ wa títí káwa máa gbé ṣù.
Ẹ gbé bọ́ọ̀dì yìí, ẹ jẹ́ ká dance, ẹ jẹ́ ká jó.
Kí ó lánú aláǹgbá ò lè wọ. Ọlọ́run ló fi fẹ́ sọ papọ̀ láyé. Kó má ṣe fìbínú, kọ́lọ́ má ṣe fìbínú tú àká wa mi. Ìfẹ́ mi, ayọ̀ mi, ìdùnnú mi, ayọ̀ mi, ọ̀yà tó àgbẹ̀ mi kọ́ máa ṣe ní ọ̀fẹ́ mi. Ìdùnnú èmi wá má dìbò lọ́la.
Ọlábísí Ọláìtàn, àwọn náà ti gbórí wọlé. Alájà Ọlábísí Ọláìtàn, tẹ bá ti fẹ́ ṣe ilé ìgbàlódé, ẹ kàn sí Adékúnlé Ades, 08100064833. Adékúnlé Ades ló lè bá yín ṣe ilé ìgbàlódé. Ẹnjìníà Adékúnlé Ades.
Oṣù mẹ́sàn-án kọ́tún ayá ayọ̀ ọmọ. Ayọ̀ mi.
A dẹ̀ tún dúpẹ́ lọ́wọ́ ìyá wa tí wọ́n gbé ẹ̀bùn káàdì sílẹ̀ lọ́jọ́ tèmi. Wọ́n ní tí ẹni tó bá ti kọ́kọ́ pè, èèyàn mẹ́ta tó bá ti kọ́kọ́ pè lórí ètò lénìí, ká fún wọn ní káàdì, báyìí MTN ní, kì báyìí jẹ́ tẹ̀ ní, wọ́n ní kò sí wàhálà.
Ṣáláwìyé àmàdá ọmọ wọn nílé Olúyọ̀lé Ògúnmọ́lá kí ẹ̀rí àlọ́ fi ọkọ ní. Ó sì máa kẹ́ mi jù kí ló dé. Very hardworking, respectful and responsible lọ́kọ.
Àtúfàsìkò yìí kí mummy wa, happy birthday, mummy Alájà Queen Asake Ade. Happy birthday to you, mummy wa, long life and prosperity, nínú owó, nínú ọlá, nínú àìkú tó ń ṣe báàlẹ̀ ọ̀rọ̀. Ẹ bá mi kí mummy wa, happy birthday, happy birthday, mummy. Ẹ bá mi type ẹ̀.
Kí ẹ̀bọ̀nù ni kí má sì wí délé àpẹ. Kí ló
Ẹ̀yin tẹ́ bá wà lọ́nláì, ẹ bá mi type happy birthday mummy, mummy wa, mummy, ẹ bá kí wọn èní lọ́jọ́ bí wọn, mummy Queen wa.
Sásá orí dàgbé ránṣẹ́ ọmọ ṣe owó aládé ọkọ. A ní àwíyé àwíyé ọmọ Ìbàdàn ní Olúyọ̀lé òkàrè kárí láyé. Iṣẹ́ rẹ̀ ò ní bàjẹ́ o. Ọkọ mi, ọ̀nà rẹ̀ ò ní dàrú. Ọkọ mi. Ó ṣe mo dúpẹ́ lórí mi. Ọkọ mi, ọ̀nà rẹ̀ ò.
Mummy ti Queen Àríkẹ́ nìyẹn, Queen Àríkẹ́, èní ni birthday mummy wa. Happy birthday, mummy, long life and prosperity. Ẹ bá mi type happy birthday, mummy.
Ọkọ mi, ọ̀nà rẹ̀ ò ní dàrú. Ọkọ mi. Mo wá ń ṣe làdúrà fún ẹ. Ọkọ mi, ọ̀nà rẹ̀ ò ní dàrú. Ọkọ mi. Ọ̀nà ẹ̀ máa ṣí, ọ̀nà dẹ́ máa là.
Mummy wa, mummy Queen Àríkẹ́ Àdé, èní lọ́jọ́ bí wọn. Ẹ bá wa type happy birthday, mummy, long life and prosperity.
Nínú owó, nínú ọlá, nínú àìkú tó ṣe báàlì ọ̀rọ̀.
Ìfẹ́ mi, ayọ̀ mi, ìdùnnú mi, ayé mi, orí mi ló pè mí, mo wù ẹ́ ní.
Alájà Àṣàkẹ́ àwọn náà ti gbórí wọlé. Ẹ bá wa type happy birthday mummy, mummy wa, mummy Queen Àṣàkẹ́ Àdè, Queen Àríkẹ́ Àdè, ẹ bá mi kí mummy wa.
Olólùfẹ́ mi, ayọ̀ mi, ìdùnnú mi, ayé mi, orí mi ló pè mí, mo wù ẹ́ ní, ó fẹ́ mi, kí dùnnú èní wá, kí dùnnú èní.
Alájà Ọlábísí Ọláìtàn lọ́jọ́ tèní, ẹ bá mi dúpẹ́ lọ́wọ́ màmá wa. Wọ́n ní ká forúkọ bà wọ́n láṣìírí, ká má dárúkọ wọn. Àwọn náà gbẹ́bùn lẹ̀ lórí ètò lẹ́nìí. Wọ́n léèyàn mẹ́ta tó bá kọ́kọ́ pè, àwọn máa send káàdì sí èèyàn mẹ́ta tó bá kọ́ pè láfítà tá a bá parí ètò, tá a bá sọ kí ni kí n ṣe tèní. Wọ́n léèyàn mẹ́ta tó bá kọ́kọ́ bá wa dá sí kí ni kí n ṣe tèmi, wọ́n láwọn ó send káàdì sẹ́ni náà. Ẹ bá mi dúpẹ́ lọ́wọ́ mummy wa. Happy birthday to you, mummy, mummy Queen Alájà Àríkẹ́ Àdé. Ọmọ wa nílùú Ìbàdàn, Ìbàdàn mọ́jà mọ́jà tó fi kó gbogbo lélẹ́rù.
Mo búra ìfẹ́ mi náà. Mo búra ìfẹ́ mi pé tí ẹnìkan ni. Mo ṣe àdámì kò lójú méjì kankan. Forever together láwùjọ wa títí káwa máa gbé.
Ẹ bá wa kàn sí Adékúnlé Adès nílùú Ọ̀ṣun, 08100064833. Àwọn tó tún jẹ́ kẹ́tò ìdó nìyẹn.
Kó má ṣe fìbínú, kọ́lọ́ má ṣe fìbínú tú àká o.
Àwọn tó jẹ̀bùn látọ̀dọ̀ Adékúnlé Adès lánàá, tẹ́ bá ti wà lọ́nláìn, ẹ pè wọlé, kẹ́ jẹ́ ká mọ̀ pé ti rẹ́bùn yìí. Ẹ̀bùn náà wà lórí ètò lénìí. Ẹni tó bá èèyàn mẹ́ta tó bá kọ́kọ́ pè, tó kọ́kọ́ dá sí ètò kí ni kí n ṣe lénìí. Mummy wa ti volunteer pé àwọn máa send káàdì séèyàn mẹ́ta lọ́jọ́ tèmi.
Má ṣe mí lè tó tó kọjá.
Ẹ bá mi type happy birthday mummy, long life and prosperity, mummy Queen Àríkẹ́ Àdé.
Ní ọjọ́ ìgbéyàwó mi lẹ́yìn oṣù 9 kó tún wáyà ayọ̀ ọmọ. Ayọ̀ mi kó wáyà ayọ̀ ọmọ fún wa. Orí mi ló pè mí mọ́ ọmọ ìgbé ilẹ̀ méjì ọdún ẹ̀mí wa má dìbò lọ́la. Láti lọ́kọ mi ní o. Bẹ́ẹ̀ ni ọkọ mi ní kí ẹ̀yin àlọ́ fi ọkọ rẹ̀. Ó ní wà lẹ́sìn ó pé tán. Ẹ bá ń ṣàdúrà fún ní ìbàjẹ́ pé pẹ́pẹ́pẹ́.
Global News. Bàbá Ẹ̀dẹ̀ Comedy and Global News, ètò kan ètò kan tó gbálálá fún gbogbo sànmàrí onífàájì lórí Facebook láti ọwọ́ Alhaji Adékúnlé Abẹ́fẹ́ tó wà ní Riyadh gẹ́gẹ́ bí akọrin sọ̀rọ̀sọ̀rọ̀ mẹ́díà pèrègbáyé tó fìlú Saudi Arabia ṣebùgbé ni. Bàbá Ẹ̀dẹ̀ Comedy and Global News ó ń lètò tá a fi ń tolé tòlú, ètò tí múlò nínú mara ẹni gbẹ́ yágíyágí, ètò tí mú lọ́kọ láyà dìjàdù àpótí ni. Kí ni ohun tó ń dà yẹn lọ́kàn rú tẹ́ fẹ́ ká yóò bá yẹn dá sí? Orí ètò yìí ni ká ẹ pè sí. Saudi Arabia làwà tá a ti ń fètò yìí ránṣẹ́ sórí Facebook fún ìgbáyégbádùn gbogbo àgbáńlá ayé ni. Láti wá darapọ̀ jẹ́ ọ̀kan nínú àwọn olólùfẹ́ ètò yìí, tẹ́lá tẹ Bàbá Ẹ̀dẹ̀ Comedy and Global News sórí Facebook rẹ̀. Bákan náà ló tún lè bá wa sọ̀rọ̀ lórí nọ́mbà yìí tàbí lórí WhatsApp 07020773382, 07020773382. Bàbá Ẹ̀dẹ̀ Comedy and Global News lórí Facebook, ó lẹ́nu bí pọ́pọ́pọ́pọ́pọ́.
Ìfẹ́ mi, ayọ̀ mi, ìdùnnú mi, ayé mi, orí mi ló pè mí, mo wù ẹ́.
Happy birthday to you, mummy wa.
Májúkò lọ́la. Ìfẹ́ mi, ayọ̀ mi,
Mummy Tàlájà lọ́wọ́ àrùn àkíbá nìyẹn.
mo wù ẹ́ ní ó fẹ́ mi.
Ìgbà ọdún ọjọ́ kan ní lágbára Ọlọ́run.
Olólùfẹ́ mi, ayọ̀ mi,
Ẹ ò ní kú kẹ́ ẹ tó kú, ẹni ẹlẹ́ni ò ní gbà ṣe yín ṣe lágbára Ẹlẹ́dùmarè.
ìfẹ́ mi, kí dùnnú èní wá, kí dùnnú èní wá, májúkò lọ́la. Ìfẹ́ mi, ayọ̀ mi,
Queen Monímọ́lá, ẹ bá mi type happy birthday mummy wa.
mo wù ẹ́ ní ayé mi.
Alájà Zainab, ẹ bá mi type happy birthday mummy wa.
Bàbá pé àdéhùn tí ó ṣe pẹ̀lú mi pé gbogbo ìgbà.
Alájà Báràká, ẹ bá mi type happy birthday mummy wa.
Ó tún ní fọkàn balẹ̀ kó
Alájà Adéọlá, ẹ bá mi type happy birthday nílọ́jọ́ bíi mọ́mì wa, mọ́mì Queen Àríkẹ́ Àdé.
Ọkọ mi tí bá ṣe pé mi ní mo fẹ́ dẹ̀jẹ̀ ó tán, adé mi máa ló jẹ́ bàbá.
Ó kù ìṣẹ́jú 5 péré tá a máa bẹ̀rẹ̀ ètò báyìí. Èèyàn mẹ́ta tó bá kọ́kọ́ pè, tá a bá ti sọ kí ni kí n ṣe tèmi, èèyàn mẹ́ta tó bá kọ́kọ́ pè ó máa jẹ ẹ̀bùn látọ̀dọ̀ mọ́mì wa. Wọ́n ní ká má dárúkọ àwọn.
Ìfẹ́ mi náà.
Ẹ̀yin náà tí ẹ bá fẹ́ gbé ètò, tí ẹ bá fẹ́ gbé ẹ̀bùn sílẹ̀ lórí ètò, ẹ lè kàn sí wa, kò sí wàhálà.
Forever together láwùjọ wa títí. Àwa máa gbé èṣù láyé láti wọ àárín wa. Ògiri òlànà aláǹgbá.
Alhaji Islaman Eléníyàn, pàdí mi, pàdí mi gangan nìyẹn, mo ti rí yín.
Má ṣe fìbínú, kọ́lọ́ má ṣe fìbínú tú àká wa mi.
Mr Saheed Hasan, mo ti rí yín.
Ìrìnàjò àgbẹ̀ tó máa ṣe ní ọgbà mi. Èrè ní wa má dìbò lọ́la. Ọlọ́run aṣẹ̀dá mi.
Mr Saheed Hasan, ẹ máa bá wa share page wa, ẹ bá wa share lórí WhatsApp yín, ẹ bá wa share lórí Facebook yín.
Láyé baríkà tó.
Ẹ jẹ́ kí wọ́n darapọ̀ mọ́ wa ká tó bẹ̀rẹ̀ kí ni kí n ṣe tètò lénìí.
Lórí àpáta tí ó ní
Ẹ jẹ́ kí wọ́n mọ̀ pé wọ́n láǹfààní láti pè lórí ètò.
Ayé ṣe yá ayọ̀ lẹ́ni ọjọ́ ìgbéyàwó mi lẹ́yìn oṣù 9 kọ́ tó wáyà.
Ẹ jẹ́ kó láǹfààní báwọn lè pè lórí ètò 2347020773382.
Ẹni wá má dìbò lọ́la. Láti lọ́kọ mi ni o. Bẹ́ẹ̀ni ọkọ mi ni. Bí ẹ̀rín àlọ́ fi ọkọ rẹ̀ oníwà lẹ́sìn.
Ìṣẹ́jú 5 péré ló kù tá a máa bẹ̀rẹ̀ ètò báyìí. Èèyàn mẹ́ta tó bá kọ́kọ́ pè lẹ́yìn ìgbà tá a bá sọ kí ni kí n ṣe tèmi, èèyàn mẹ́ta tó bá kọ́kọ́ pè ó lẹ́bùn látọ̀dọ̀ mọ́mi wa lọ́jọ́ tèmi.
Very hardworking, respectful and
Ẹ̀yin tẹ́ bá wà nílùú Saudi Arabia, Jeddah ní, Oman ní, Qatar ní, Bara Riyadh ní, ẹ lè pè wá ní 0597708276.
Ọlọ́run ní kí má sì wí délé àpé.
Àwa tá a wà nílùú Nàìjíríà, 2347020773382.
Ọmọ ọ̀nà gbogbo.
A tún lè pè lórí Messenger Bàbá Ẹdẹ.
A ní àwíyé, àwíyé ọmọ Ìbàdàn ní Olúyọ̀lé ó kárẹ̀ kárí láyé. Iṣẹ́ rẹ̀ ò ní bàjẹ́ o. Ọkọ mi ọ̀nà rẹ̀ ò ní dàrú. Ọkọ mi. Ó ṣe mo dúpẹ́ lórí mi. Ọkọ mi ọ̀nà rẹ̀ ò ní dàrú. Ọkọ mi. Pé láyé ẹgbẹ̀lẹ́gbẹ̀ obìnrin. Ọkọ mi ọ̀nà rẹ̀ ò ní dàrú. Ọkọ mi. Èmi ló mú mọ́ kú oríire. Ọkọ mi ọ̀nà rẹ̀ ò ní dàrú. Ọkọ mi. Mo wá ń ṣe làdúrà fún ẹ. Ọkọ mi ọ̀nà rẹ̀ ò ní dàrú. Ọkọ mi. Ọ̀nà ẹ̀ máa ṣí ọ̀nà dẹ́ máa là.
Ẹ̀yin tẹ́ ẹsẹ̀ ń darapọ̀ mọ́ wa, kò ní bàjẹ́ fún yín. Ọ̀nà yín ò ní dí lágbára Olódùmarè, ọ̀nà yín ò máa ṣí ní lágbára Olódùmarè. Sakirat Abiodun, mo ti rí yín.
Ìfẹ́ mi, ayọ̀ mi, ìdùnnú mi, ayé mi, orí mi ló pè mí, mo wù ẹ́ ní òfẹ́ mi, kí dùnnú èmi wá má dípò lọ́la. Ìfẹ́ mi, ayọ̀ mi, ìdùnnú mi, ayé mi, orí mi ló pè mí, mo wù ẹ́ ní òfẹ́ mi, kí dùnnú èmi wá má dípò lọ́la. Ìfẹ́ mi, ayọ̀ mi, ìdùnnú mi, ayé mi, orí mi ló pè mí, mo wù ẹ́ ní òfẹ́ mi, kí dùnnú èmi wá, kí dùnnú èmi wá má dípò lọ́la. Ìfẹ́ mi, ayọ̀ mi.
Ìṣẹ́jú 5 péré ló kù wá máa bẹ̀rẹ̀ ètò báyìí.
Ayé mi ní ìdùnnú èmi wá.
Adélékè Adéọlá, a máa bẹ̀rẹ̀ ètò báyìí.
Ohun tí ó ṣe pẹ̀lú mi, pé gbogbo ìgbà ni wàá máa bẹ pẹ̀lú mi. Ó ní fọkànbalẹ̀, ó tún ní fọkànbalẹ̀ kó máa ṣe ìkẹ́ mi. Fẹ́mi fẹ́ ṣùgbọ́n mi torí kò sẹ́ni tó pé tán. Tí bá ṣe pè mí ní o, ọkọ mi. Tí bá ṣe pè mí ní ìwọ̀n fẹ́ dẹ̀jẹ̀ ó tán. Adé mi máa ló jẹ́ bàbá mi ìwọ ni. Ìfẹ́ mi, ayọ̀ mi, ìdùnnú mi, ayé mi. Orí mi ló pè mí, mo wù ẹ́ ní ọ̀fẹ́ mi. Ìdùnnú èmi wá má dìbò lọ́la. Mo búra ìfẹ́ mi náà. Mo búra ìfẹ́ Together láwùjọ wa títí. Káwa máa gbé èṣù láyé láti wọ àárín wa. Ògiri òlànà aláǹgbá ò lè wọ. Ọlọ́run ló fi fẹ́ sọ papọ̀ láyé. Kó má ṣe fìbínú, Ọlọ́run má ṣe fìbínú tú àká wa mi.
Mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin tẹ̀ bá wa ṣètò wa, a máa bẹ̀rẹ̀ ètò láìpẹ́ yìí. Ẹ bá wa ṣí, ẹ bá wa ṣí, ẹ bá wa ṣí, ẹ máa bẹ̀rẹ̀ ètò báyìí.
Ọlọ́run aṣẹ̀dá mi o. Ọlọ́run aṣẹ̀dá mi gbóhùn mi ṣàṣẹ ni. Kájú ìgbéyàwó mi má di kóró láyé. Bàríkà tó pọ̀ dákun fi sígbéyàwó mi. Má ṣe mí lè tó tó kọjá lórí àpáta tí ó nípa. Bá ṣe ń yáyọ̀ lẹ́ni. Ọlọ́run báyé ṣe yáyọ̀ lẹ́ni. Ọjọ́ ìgbéyàwó mi lẹ́yìn oṣù 9 pọ̀tún àyà ọmọ.
Tọ́ a máa bẹ̀rẹ̀ ètò báyìí, ẹ máa bá wa ká lọ.
Ọkùnrin ilẹ̀ méjì ọdún ẹ̀mí wa máa ní kóró lọ́la. Láti lọ́kọ̀ mi ní o.
Assalamu alaikum.
Wa alaikum salam, ẹ káàbọ̀ sórí ètò.
Ẹ káàsán, ẹ kú ètò.
Ẹ káàsán o.
Ọlọ́run á máa kún yín lọ́wọ́ o.
Àmín ayàlá.
Nǹkan tó ti ń dùn náà ọ̀rọ̀ tí yín náà kò ní dàrú mọ́ ṣá.
Àmín o, àmín, àmín Jésù.
Gbogbo ojú tó wá ń wò wá ò ní fọ́, gbogbo etí tó ń gbọ́ wá ò ní di o.
Àmín Jésù.
Ọlọ́run ò ní fàárẹ̀ ṣe nìkankan wá o.
Àmín.
Ó wọlé kò jáde kò ní kọ ẹnìkankan inshallah.
Àmín.
Gbogbo àwa tá ẹni tó wà nínú àjọ akérè kò délé, ẹni tó wà nílé Ọlọ́run á fi gbogbo ohun tá à ń fẹ́ lẹ́nu bọ̀dì wa lọ́wọ́.
Àmín.
Female.
Èmi ni mo ń pè yín fún prógráàmù kan pé nǹkan tó ń ṣẹlẹ̀ fún mi sí mi tí mo fẹ́ káwọn èèyàn bá mi dá sí.
Pro. Pop.
Torí ó rú mi lójú, mo dẹ̀ wò pé ọgbọ́n ọmọdé ti tèmi kò gbé. Nígbà tí mo wá ń wo prógráàmù yín tí mo rí i pé àwọn ètò tẹ́ ń ṣe ó papọ̀ mọ́ bẹ́ẹ̀, táwọn mo dẹ̀ géètì, mo géènì àwọn nǹkan tó pọ̀ ńbẹ̀ gan. Mo géènì àwọn, so mo á wò pé kémi náà share problem mi síbẹ̀.
Tọ́ à ń gbọ́ yín.
Bóyá máa ráwọn èèyàn tó máa gbà mí nímọ̀ràn pé kí ni mo lè ṣe lé lórí.
Àgbọ́yé. Ó rebete tọ̀, a máa retí yín. Ẹ ìyá wa yìí, wọ́n ní àwọn ní ẹ̀kọ́ táwọn fẹ́ sọ tẹ́ máa bá wa dá sí tẹ́ máa bá wa dá sí lọ́jọ́ tèní.
Ẹ̀dẹ̀ Comedy and Global News ètò Rí onífàájì lórí Facebook.
Hello. Ẹ tẹ́ ẹ sí ṣé nẹ́tíwọ̀kì yín ò dá ní à ń gbọ́ yín báyìí.
Hello. Network dẹ̀ wà òkè mi báyìí. So ìtàn ayé mi yẹn lọ pé mo fẹ́ ọkọ tó jẹ́ pé a ṣe ìgbéyàwó ni, kò ń ṣe pé báyà a lóyún fúnra wa lọ́nà. Ìgbà tí mo dẹ̀ wọlé, Ọlọ́run ṣe ìyanu, ó fún mi lóyún àkọ́kọ́, mo lóyún, mo bí ọmọ ọkùnrin. Ẹlẹ́ẹ̀kejì bákan náà, mo bí ọmọ ọkùnrin. Látìgbà tí mo ti lóyún ẹlẹ́ẹ̀kejì yẹn náà ni ọkọ mi ti change.
Disconnected.
Dóònà àjọ gbé tẹ́lẹ̀. Ó ṣáà máa ní by the time tá a bá fẹ́ sùn ṣá, ó máa pe ọkọ mi lórí fóònù. Ẹ̀ ló lágbájá, ibo ló wà? Tó bá ní òun wà nílé, sáré wá bá mi lọ́dọ̀ mi sínsìn o, mo fẹ́ sáré ran ẹ níṣẹ́ kan o. Ọ̀dọ̀ wọn sọ́dọ̀ wa dẹ̀ léléyìí, go and come, ₦300 ní transport. Tó bá dẹ̀ wá lọ bẹ́ẹ̀ yẹn, tó bá dé bẹ́ẹ̀ tí mò ń pè padà pé à ẹ wálé mọ́ ni, ó máa ní à, wọ́n ní ọjọ́ ti lọ, kóun máa wálé mọ́ sí báyìí o. Bẹ́ẹ̀ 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 lọ. Ó tún di ọjọ́ kan eléyìí tí mo lè rántí nínú àwọn ọ̀rọ̀ yìí, a jáde lọ, a lọ sí patí. Àwa méjèèjì, a dẹ̀ jọ wọ aṣọ tó mú fún wa lóde. Bí ọkọ mi ṣe máa pàdé wa nígboro nìyẹn. A dẹ̀ ń báyàn sọ̀rọ̀ lọ́wọ́ ni, kí ni gbogbo eléyìí náà? Ṣé kán lè mọ̀ pé ti fẹ́ra yín ni? Ṣé kán lè mọ̀ pọ́pọ́ àtìyàwó ni yín ni? Lẹ ṣe ń wọṣọ kiri, lẹ ṣe ń wọṣọ papọ̀. Kí ni ìtumọ̀ eléyìí? Kíní kan kíní kan. Débi wípé ẹ̀sìn tí mo ṣe níbẹ̀ yẹn lọ́jọ́ yẹn ni ìṣáàmù kankan tí mo lè ṣe, mo ṣàkàn lọ lé ni, kò jọ bí ìdùnnú, kò jọ bí ìbànújẹ́. Lóòótọ́ nígbà tá a délé lọ́jọ́ náà lọ́hùn, ọmọ change ẹ̀, ó lọ bá wọn, ó change ẹ̀ fún wọn.
Pé kí ni ìtumọ̀ nǹkan tó ń ṣe fóun yẹn?
Ìyẹn ọkọ yín.
Ìyẹn ọkọ mi. Pé kí ni nǹkan tó ń ṣe fóun yẹn? Tí wọn bá ti fẹ́ràn ìyàwó tóun fẹ́, ó mì pé wọn ò fẹ́ràn òun nìyẹn. Kó dẹ̀ ṣe pé òun fọmọbìnrin yìí lóyún, ẹjọ́ lọ yọjú sílé wọn kí n tó fẹ́ wálé, kí ló dédé, kí ló fà á, kí ló ṣẹlẹ̀? Ìyá ò rí nǹkan kan sọ. Tó bá jẹ́ jáde, kò gbọ́dọ̀ gbé mi dání. Tí ìyá bá pàdé wa ní títì, ó máa yẹ̀yẹ́ wa ni. Bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, débi wípé ó máa lo ọjọ́ kan lọ́dọ̀ mi, ó dẹ̀ máa lo ọ̀sẹ̀ 2 lọ́dọ̀ ìyá ẹ̀ tó máa fi sùn. Ó tún máa ń travel dáadáa, tó bá travel.
Ẹni ó máa lo ó máa lo Ó máa lo ọjọ́ kan lọ́dọ̀ yín, ó máa
Ọjọ́ kan pẹ̀lú mi. Ó máa lo ọ̀sẹ̀ 2 lọ́dọ̀ yẹ. Ọjọ́ kan tó dẹ̀ máa lò pẹ̀lú mi gan, ó gbọ́dọ̀ pa fóònù ẹ̀ ni.
Ah, ah. Eléyìí tó gbẹ ó tún lágbára o.
Tí ò bá pa fóònù ẹ̀ kò tí ò bá pa fóònù ẹ̀, kò ní sùn pẹ̀lú mi.
Pé wọ́n máa fi call disturb wọ́n máa fi call disturb yín.
Wọ́n ló dẹ̀ wá ní pé bẹ́ẹ̀ ni, ó máa fi call disturb ẹ̀. Bẹ́ẹ̀ ni, ọkọ dẹ̀ nífẹ̀ẹ́ mi débi wípé ó ti sọ fún mi láàrin òru pé kí n ní kẹ̀dẹ̀ ara mi, kí n dẹ̀ búra fóun pé ọkùnrin mi ò ní gorí mi. Òun náà dẹ̀ ní kẹ̀dẹ̀ ara ẹ̀ bẹ́ẹ̀, ó dẹ̀ gbé kúránì, ó dẹ̀ fi búra.
Ṣé ọkọ yín, ṣé kò ṣe pé bóyá ó ti níyàwó míì tí ìyá rẹ̀ mọ̀ sí àbí báwo?
Kò níyàwó rárá, kò níyàwó di bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí. So ẹ jẹ́ kí n máa sọ̀rọ̀ mi lọ. So ó ṣáà di pé kíní yẹn ṣáà ń le sí. Tó bá travel, ìyá kan lè ní òkè òun fẹ́ rán ẹ travel lọ sọ́dọ̀ àbúrò òun o, ó máa rán lọ. Ó lè lo bí ọ̀sẹ̀ kan, lè lọ ọ̀sẹ̀ 2 níbẹ̀. Ó yá, navy lẹ́ni yìí, ó ní kò gbọ́dọ̀ ṣiṣẹ́ yẹn mọ́, pé òun fẹ́ send ẹ̀ travel out. Ìgbà tó ti àwọn tún kó wọn lọ bẹ̀rẹ̀ sí, ọkọ mi ò tún lè fi bò fún mi torí ìyá ẹ ní kò gbọ́dọ̀ sọ fún mi. Ìjọ tó máa lọ san owó físà ìyàjọ lọ sàn ni. Ó ní iye òun ní òun gbọ́dọ̀ sọ fún mi o.
Ẹ̀yin dẹ̀ mọ̀ pé ẹ mọ̀ pé ó ń travel.
Èmi òun ti sọ fún mi pé òun ní kóun travel, òun ò gbọ́dọ̀ sọ fún mi, òun ò dẹ̀ gbọ́dọ̀ sọ fún bàbá tó bí òun.
So ẹ̀yin náà dẹ̀ fọwọ́ sí kó travel.
Èmi ṣàbá pò ó títí títí tí, torí tẹ́lẹ̀ èmi ò kí ń lọ sílé wa lọ fẹjọ́ sùn. Létà mo padà lọ sọ́dọ̀ wa, mo lọ rojọ́ fáwọn tó bí mi. Wọ́n ní láti pè mí, wọ́n pe òun náà jókòó. Lágbájá, kí ló ṣẹlẹ̀ láàrin ìwọ pẹ̀lú ìyàwó ẹ̀? Bó ṣe wọ́n ọ̀rọ̀ wá, bó ṣe mọ́rọ̀ wá nìyẹn. Ó ní gbogbo lórí ọ̀rọ̀ yìí, kò sí nǹkan kan tóun fẹ́ sọ bẹ́ẹ̀, wọ́n ṣàmà bóun bẹ mọ́mí òun.
Ah, ah. Ó já sí pé àṣírí wà láàrin òun àti mọ́mí ẹ̀ nìyẹn.
Àwọn fámìlì mi ní ọ̀rọ̀ yìí gbẹnu tán. Kí ló ní kí wọ́n máa bẹ mọ́mí ẹ̀ fún? Ṣé ìyàwó ẹ̀ ṣe ìyá ẹ̀ ni? Àbí wọ́n lẹ ní nǹkan àṣírí tẹjọ́ ń ṣe pẹ̀lú ìyá ẹ̀ tó ṣe ní ká máa bẹ̀ ìyá ẹ̀? Àná làwa o, kì í ṣàwa làwa máa bẹ̀ ìyá ẹ̀ o, èèyàn ń kéré nídìí nǹkan ẹrù ẹ̀ o. Ó dáa, ká rányàn sí ìyá ẹ̀, ká gbọ́ tẹnu ẹ̀. Gbogbo bọ́n ṣe rányàn sí wọn tó, wọn ò yọjú sí wọn. Bàbá tó wá bí fúnra rẹ̀ náà wá dídì wálé wá ń jọ́ kan. Ó wá pè, ó ní, lágbájá, ṣé mi ni mo bí ẹ ṣá? Ó lẹ́yìn lẹ bí mi sá. Ó ní tó bá jẹ́ mi ni mo bí ẹ, mi ìfẹ́ rí ẹ kó finú ilé ìyàwó ẹ lẹ́bi báyìí lọ́jọ́ 2 tọ́kílẹ̀sì ọ̀sẹ̀ kan. Tàbí kó sọ àṣírí tó wà láàrin ìwà àti ìyá ẹ fún mi lénìí kí n mọ̀, bí bẹ́ẹ̀ kọ́ máa kọ́ ẹ lọ́mọ.
Àgbọ́yé.
Ó ní kò sáṣìírí kankan láàrin òun pẹ̀lú ìyá òun. Bàbá lòun ò gbà. Bàbá ò tí ì lọ lọ́jọ́ náà lọ́hùn tí ìyá tó ti pè pé kó wá.
Ṣé bàbá ọkọ kò bá ìyá ọkọ sọ̀rọ̀, ìyá ọkọ yín sọ̀rọ̀ ni?
Bàbá ọkọ ti sọ̀rọ̀ pẹ̀lú ìyá ọkọ débi pé wọ́n ti pe family meeting léyìí ọkọ mi lé lórí títí. Ó ní ṣé wọ́n máa ní kóun má ran ọmọ òun iṣẹ́ nígbà tó bá wu òun ni?
Ah, iṣẹ́ alẹ́.
Àbí sọmọ òun ti kọjá ẹni tóun lè ránṣẹ́? Àbó ọmọ òun ti kọjá ẹni tóun lè pè nígbà tó wu òun? Mo ṣáà ń bá yí, mò ń bá yí. Débi pé tó bá wá send ẹ̀ travel, tọkọ mi bá ń ti travel àbí nǹkan tó bá rà nǹkan wá, ó máa land ẹrù yẹn sọ́dọ̀ ìyá ẹ̀. Ìyá ẹ̀ máa wá ṣí ẹ̀ nǹkan tó máa fún mi lé lọ́wọ́ pé nǹkan tó máa. Ó ti ra bàtà fún mi wá rí tí ìyá ẹ̀ dẹ̀ kó sábẹ́ bẹ́ẹ̀dì wọn tó dẹ̀ jẹrà mọ́ bẹ́ẹ̀, tó bàjẹ́ mọ́ bẹ́ẹ̀.
Kí ló dé? Kábíyèsí Ọlọ́run.
Tọkọ wa padà fi hàn mí pé bàtà tí òun rà wá fún ẹ lọ́jọ́ kìíní àná nílé tí mọ́mí òun gbálẹ̀ o, lè kú sí jẹ yìí o.
Tọ́ kí ló dé tó fi jẹ́ pé tọkọ yín bá fẹ́ ra nǹkan fún yín, ó gbọ́dọ̀ kọ́kọ́ sọ fún ìyá rẹ̀?
Mi mọ ibi tó dì sí o. Èmi wá ń bi òun pé ṣé wọn náà sọ fún ọ̀pọ̀ ra nǹkan ni? Ó ní kódà ọjọ́ yẹn tóun dé, tóun gbẹ́rù yẹn sínú ilé, àwọn ò tí ì ríra. Òun lọ sí báǹkì, ìgbà tóun máa fi dé, òun ti rí pé wọ́n ti tú ẹrù, wọn ti yọ àwọn nǹkan bẹ̀. Òun kọ̀ dé, wọ́n kàn sọ fún òun ni pé eléyìí tó máa fún ìyàwó ẹ̀ lélẹ́yìí o. Mò ń ṣe project school lọ́wọ́ ń gbà yẹn. Ọkọ mi ní láti gba owó kan, ó fún mi lówó kan. Ọjọ́ ìyá ọkọ mi wá bá mi ní lady following day, tọkọ mi fún mi lówó yẹn ni pé ṣé kó máa lọ gbébọn ni tó fi ń fún ẹ ládùúrú owó báyìí? Mi ì lè sọ̀rọ̀, mò ń ké ni. Mo wá fi lọ lọ́tùn, mo fi lọ lọ́sì.
Ṣé mo lè béèrè béèrè kan?
Wọ́n ní àwọn ò tí ì lè sọ pé ìdí tó wà ń bẹ̀ lélẹ̀.
Ṣé mo lè béèrè béèrè?
Bẹ́ẹ̀ ni sà.
Ṣé ẹjọ́ ń gbé pẹ̀lú ìyá ọkọ ni àbẹ́ ń dágbé?
Bẹ́ẹ̀ ni sà. A gbé papọ̀ o, à ń dágbé ni. Níbi tá à ń gbé náà ló ti máa pè á ní 300 ní go and come o, transport síbi tán wà.
Mr. Adekunle Ades, Mr.
Ọ̀rọ̀ náà dẹ̀ wá rú mi lójú.
Adekunle Ades ní there must be reason tó fi ń ṣerú nǹkan bẹ́ẹ̀ yẹn.
Ẹ̀hẹ́n, reason yẹn ò wá yé mi débi wípé fúnra bàbá tó bí ọkọ mi gangan ni bàbá yẹn wá pè mí kalẹ̀ wípé lágbájá, mo ní sá, àwọn ò lè nírú ẹ lọ́mọ obìnrin káwọn oníkọ́nà ẹ dàrú. Àwọn ò lè ní lọ́nà irú ẹ lọ́mọ obìnrin káwọn oníkó ti àárọ̀ bẹ̀rẹ̀ òṣì lọ́jọ́ ayé ẹ̀. Ó better kó lọ síbi tó bá mọ̀ wípé mo dẹ̀ ti bímọ méje, mi dẹ̀ sì pé mi ò ní fi lé ọkọ mi lẹ̀.
Ẹ̀yin dẹ̀ ti bí ẹ̀yin dẹ̀ ti bímọ. Ah, òye ti gbẹnu tán.
Pé ókè tó bá ti wá bó ṣe wà yìí, tó bá ti rẹ́ni tó tẹ́ lọ́rùn tó fẹ́ fẹ́, àwọn fọ àwọn yọ̀ǹda, tàbí kó tiẹ̀ kọ̀ kúrò lọ́dọ̀ àwọn ṣáà sọ àwọn ò rí sọ. Ìyá ọkọ ẹ ló ní káwọn máa bẹ̀, àwọn òde mọ ohun táwọn fẹ́ máa bẹ ìyá ẹ̀ fún. Ó wá rú mi lójú nígbà tí mo wá join program yín, mo rí i pé àwọn ọlọ́gbọ́n wà nínú program yìí tó pọ̀ gan, tán máa ń fi ọ̀rọ̀ ṣíyàn níyè. Ni mo ṣe wò ó wípé ọwọ́ tó bá ń jóyàn yìí ò kí ń fi pamọ́ sí abẹ́ aṣọ.
Tọ́, ẹ ṣé púpọ̀.
Pé kí n voice out kí àwọn èèyàn dẹ̀ ràn mí lọ́wọ́ lórí nǹkan tí màá bá ṣe.
Tọ́. Ẹ̀yin èèyàn wa nílé, ọ̀rọ̀ lẹ ti gbọ́ yẹn láti ẹnu wọn. Ẹ bá wa dá sétò, kí ni kí woman yìí ṣe? Ṣé kó sì continue bẹ́ẹ̀ ni àbí kó fi ilé ọkọ yẹn lẹ̀ ká máa bá tiwọn lọ? Ẹ bá wa dá sétò, ẹ bá wa advice wọn, kí ni kí wọ́n ṣe? Ẹ bá wa sọ fún wọn, ṣé kí wọ́n fi ilé ọkọ yẹn sílẹ̀ ni àbí kán sì máa forí tì í? Tó ẹ̀yin èèyàn wálé, ẹ bá wa dá sétò, kò ní bàjẹ́.
Yo, this is your boy Snow, hanging out with DJ Baz.
Bàbá Ẹ̀dẹ̀ Comedy and Global News. Bàbá Ẹ̀dẹ̀ Comedy and Global News. Ètò kan ètò kan tó gbálálá fún gbogbo sàmárì onífàájì lórí Facebook láti ọwọ́ Alhaji Adékúnlé Àbẹ̀fẹ́ tó wà ní Riyadh gẹ́gẹ́ bí akọrin sọ̀rọ̀sọ̀rọ̀ mẹ́díà pèdígbàyè tó fìlú Saudi Arabia ṣebùgbé ni. Bàbá Ẹ̀dẹ̀ Comedy and Global News ó ń lètò tá a fi ń tolé tòlú, ètò tí múlò ẹni nà mara ẹni gbẹ́ yágíyágí, ètò tí mú lọ́kọ láyà dìjàdù àpótí ni. Kí ni ohun tó ń dà yín lọ́kàn rú tẹ́ fẹ́ ká yóò bá yín dá sí orí ètò?
Hello somebody, kí lorúkọ yín, bo lẹ ti ń pè o? Hello.
Salaam alaikum.
Wa aleykum salam, kí lorúkọ yín, bo lẹ ti ń pè?
Ah, olóòtú, ẹ̀wọ̀n kúṣẹ́.
Àwa nìyẹn o.
Máa darí ètò.
Àmín àlà.
Ọlọ́run máa fún iṣẹ́, Ọlọ́run ní ṣubú wálẹ̀, inshallah rahman.
Àmín.
Ẹ̀yin tí ẹ gbé tò, ẹ gbé kalẹ̀, àti àwọn tí wọ́n ń sọpọ́tì yín, àti gbogbo ojú tí ń wò náà, Ọlọ́run gbàdúrà ẹnì kọ̀ọ̀kan wa. Ntẹ́nì kọ̀ọ̀kan wa ń fẹ́, Ọlọ́run filẹ̀ ẹnì kọ̀ọ̀kan wa lọ́wọ́, inshallah rahman.
Àmín àlà.
Torí ètò yìí, ọ̀pọ̀lọpọ̀ èèyàn ní ń kọ́gbọ́n púpọ̀, ọ̀pọ̀lọpọ̀ náà sì ní ń gbé tí ń jó lábẹ́lẹ̀, òun náà ní ń gbé wá sí orí ètò. Ọ̀dà káfílẹ̀ fún onímọ̀ràn, káfílẹ̀ sọ pé ibi tí ó rìn sí yìí, ibi tí ó padà ní tí ó rìn sí rè. Sọ Ọlọ́run mọ̀ wá pẹ̀lú wa.
Àmín àlà.
Tẹ́rí ètò tẹ́ gbé kalẹ̀ lónìí, ó fẹ́ yoru díẹ̀. Ooru tó fẹ́ yọ díẹ̀ ni wípé láì ṣe wípé nǹkan.
Wà tó já sí pé ó powerful gan láàrin ọmọ àtìyá, kí ló lè wà ń bẹ̀ báyẹn? So ó ti ń túmọ̀ sí pé something wà tó nǹkan kan wà ń bẹ̀ tó já sí pé ó lágbára kan tí ó yẹ kéèyàn wò láàrin
Pé nǹkan kan wà láàrin ìyá yẹn àti ọmọ ẹ̀.
Àti ọmọ ẹ̀ tó yẹ kéèyàn farabalẹ̀ fi làákàyè, tó yẹ kéèyàn fi wòwò. Gbogbo tí wọ́n bá fẹ́ wò wò náà, Ọlọ́run láti. Hello?
Hello, à ń gbọ́ yín, à ń gbọ́ yín. Kọ́ mi ló ń wọlé, kọ́ mi ló ń wọlé.
Gbogbo tá a bá fẹ́ wò wò náà, Ọlọ́run má já sí ọ̀rọ̀ dá sí.
Àmín.
So sẹ́rí tó wà bẹ̀ ni pé ìyàwó. Ṣé ohun tó ń béèrè ní ìsinmi pé kí ni tó ń ṣe káwọn èèyàn fún onímọ̀ràn ní kò ń ṣe ni?
Pé kí ni kò ń ṣe ní ṣókí, pé kí ni kò ń ṣe, ṣé kò ń fi ọmọ ẹ̀ sílẹ̀ ní kò máa bá tòun lọ, àbí kò sì máa forí tì í?
Ìmọ̀ràn lọ́dọ̀ ti tèmi o, bó lè kọ ẹ̀yà lọ́dọ̀ tèmi, ṣé ń gbọ́dọ̀ mi? Níwọ̀n bá àgbà tó ti já sí wípé Ọlọ́run ò jẹ́ kí wọ́n rí ojú ọkọ sí síyàwó, ṣé ń gbọ́? Ìtumọ̀ tí ò jẹ́ kí wọ́n rí ojú ọkọ sí síyàwó ni pé tí ọkọ ò mọ blasta yàwó, tí ò mọ ṣépè fún yàwó, tí ò mọ nà yàwó, tó jẹ́ sí gbogbo ohun tí màmá bá sọ fún ọkọ, ọkọ tó ń dọ́dọ̀ ìyàwó tó ń tú kalẹ̀ lẹ̀. Eléyìí sọ fún ẹ kí ìyàwó tó ń sọ̀rọ̀ fún wa nísìn, wúmà tó sọ̀rọ̀ fún wa nísìn, ẹni kókó ọmọ dúpẹ́ fọlọ́ láàrin ilé òun náà. Torí wípé ìfẹ́ tó ń bẹ láàrin àtọkọ rẹ̀ sì ń bẹ ń bẹ àkọ́kọ́ nù. Ẹlẹ́ẹ̀kejì, irú ọkùnrin bíi títọkọ rẹ̀ tó fẹ́ yẹn, ó náà ó tún sọ wọ́n. Nígbà tí wúmà yẹn ń sọ̀rọ̀ lọ, ó ní òun àtọkọ òun pé wọn àjọ búra ní naked, ọkọ búra fóun, òun náà búra fọ́kọ. Láyé tá a wà yìí, ìròbó wọ́pọ̀ bẹ́ẹ̀ mọ́. Torí wípé irú nǹkan tí wọ́n ṣe yẹn, alákọ̀ọ́kọ́ ó kọ́kọ́ bá jìnnà. Léyìí tí wọ́n ṣe pé àwọn kọ́kọ́ ń búra naked, ó kọ́kọ́ bad, ó worst, kò tiẹ̀ dá pápá.
Ó wrong.
Because ó wrong, ó wrong, because àwa kọ́ àwọn ẹ̀dá àwọn kọ́ la nira wa, Ọlọ́run ló ní wa. Àwa ń ta kàn ní ni pé ń ta fẹ́ ṣe rèé lọ́kàn ara wa. Àti jẹ́ kí iná ẹ̀ kó ṣeé ṣe, kó possible, kó easy àti ṣe, kó rọrùn àti ṣe, ọwọ́ Ọlọ́run ló wà. Ẹ ti rí ibi tẹ́dá ti pa owó kalẹ̀ pé owó yìí o, ah, mo fẹ́ lo society mi ni o, àbí owó yìí o, mo fẹ́ fi ra ọkọ̀ ni o, àbí owó yìí o, nǹkan kan mo fẹ́ fi ra o, kí nǹkan mi sì já wa kó kílẹ̀ owó yẹn lọ. Wọ́n á máa sọ fún wa pé ẹ dúpẹ́ fọlọ́run, ṣebí kò mẹ́mi lọ, ẹ̀yin tẹ́ ẹ pa owó yìí, Ọlọ́run sí mi tẹ́ fi owó tí o tẹ́ fi pa owó mi yìí, ẹ pa owó mi tẹ́ fi lò sí tẹ́ fẹ́ lò sí. Mo kàkà dé yà síbẹ̀ yẹn ni. So ohun tí wọ́n kọ́kọ́ ṣe yẹn kò dáná, kéèyàn mọ̀mọ́ ẹni tí máa ń ṣe bẹ́ẹ̀ kéèyàn tó kẹ́kọ̀ọ́ mẹ́yẹn kò dáa tọ́, torí pàwọn akọ́ la nira wa, Ọlọ́run ló ní wa. Ètò tá à ń dá sí yìí, ètò tẹ́yìn náà gbé kalẹ̀ yìí, ó ti wà lákọọ́lẹ̀ ni. Wípé ájì kólé tó bá dìgbà báyìí, tó bá dìgbà báyìí, ẹgbẹ́ nǹkan báyìí, àwọn báyìí mọ̀ dá sí i, àwọn báyìí mọ̀ sọ̀rọ̀, ó ti wà lákọọ́lẹ̀ Ọlọ́run. Ó ti wà lákọọ́lẹ̀ Ọlọ́run, ẹ̀yin náà ò dákẹ́ gbìyànjú o.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀yin náà ń gbìyànjú, ẹ sọ fún ilé, ẹ sọ fún alágbájá, ẹ sọ fún tàmẹ̀dù, ẹ sọ fún ilé, ẹ ṣe wọ́n, ẹ sọ fún ilé.
Bẹ́ẹ̀ni.
Ìgbìyànjú ni Yorùbá wọn sọ pé ìgbìyànjú ò ní gbélẹ̀. So gbogbo àwọn ìgbìyànjú tẹ̀yin náà, ẹ̀ ń gba ìyànjú ló jẹ́ kí ẹ̀ mọ̀ move, ló jẹ́ ká máa gbé program orí ti bọ́ àwọn orí sí. So olúkálukú ló sọ̀rọ̀ tiẹ̀ níbi ìhà tó bá kọ sí inú fi sọ̀rọ̀. Àmọ́ fọ èmi ń tèmi o. Ṣé rí tí woman kó tún tẹra má dùá, kó tún kúfà dùá, kó bọ́lọ̀ bá dúró. Ọlọ́run á fi ojú àánú ọkọ rẹ̀ sọ́dọ̀ rẹ̀ again, because gbogbo tó sọ mọ́rọ̀, gbogbo tó bá tó ọkọ àtìyá bá ti sọ, ń sọ fún ìyàwó, ó ti tán. Ká ní kò sọ fún ìyàwó ni ìyàwó ò mọ skọ́ọ̀tì, kò mọ tí ń lọ ni. Tí ó pé tí ìyàwó bá tòun náà yóò kígbe wọ́n ìyàwó, yóò bá ìyàwó jà, yóò halẹ̀ mọ́ ojú, yóò lé sí owó tí ẹ fẹ́ rí lọ. Tíyàwó tí wọ́n ti wá tíyàwó ni, tíyàwó bá sọ pé òun fẹ́ gbéra kó ń bẹ́ẹ̀, àwọn èèyàn lè mọ fún onímọ̀ràn pé ó lè gbéra kó ń bẹ́ẹ̀. Àmọ́ ńgbà tó yá sí pé ìyàwó ọkọ ń fún lójú, ń fún ní ohun tí ń lọ, so which means nǹkan kan bẹ́ẹ̀ ń bẹ láàrin wa àti ìyá ẹ̀. Ẹ̀gbọ́n mi, ó pé méjì o. Kí n tó bẹ̀yẹ̀ ọ̀rọ̀, mo ní kọ́lọ́mọjà á sì sọ, kọ́lọ́mọjà á sì wí ọ̀rọ̀ mídíà làwà yìí.
Ọ̀rọ̀ tá a sọ tí ó fi wá kó bọ́ọ̀bọ̀ ẹ̀sẹ̀ sí wa lọ́wọ́, ọlọ́mọdé à ń sọ.
Àmín.
Ọ̀rọ̀ tá a sì sọ tí ó mú wa dẹ́ṣẹ̀ níwájú Ọlọ́run, tá a gba ẹ̀san ẹ̀ṣẹ̀ lọ́dọ̀ ọlọ́mọdé a lè sọ.
Àmín.
Ó ṣeé ṣe pé alákọ̀ọ́kọ́ mẹ́rin, ó ṣeé ṣe pé n ti ń ṣẹlẹ̀ yẹn kò yí ọkọ. Ṣé Yorùbá mi ń gbọ́? Yorùbá mi yé? Ó ṣeé ṣe kó já sí pé ibi tí ìyá fi ọba sí kò yí ọkọ ní ṣe ṣẹlẹ̀, ìyá kan kọ̀ ni. Ìkejì ni kí ó sì lè ṣeé ṣe kó já sí pé ó yí ọkọ, àmọ́ kọ́kọ́ máa jà pé á Ọlọ́run ní àwọn òbí tí wọ́n bí wa, especially ìyá, a gbọ́dọ̀ tàpá sí wọn nítorí bá wí, torí pé à ń tọ́jú tiwọn ká lè tiwọn ni. Ìgbà táwa sì wà kékeré, wọ́n sì ń tọ́jú tiwa káwa lè gbáyé. Gbogbo ẹ tó bá lóbi nìsín, tó bá ti more than 30, 40 lọ sókè, ó ń tọ́jú òbí nítorí kó lè kúre, torí pé kó lè síra láyọ̀ àtàláfíà pẹ̀lú ẹ̀, kó wọ́n bá gbẹ̀sẹ̀ látara rẹ̀, kó wọ́n bá kọsẹ̀ látara rẹ̀. Àmọ́ àwọn òbí ẹ̀, ńgbà táwa sì wà kékeré, àwọn ń tọ́jú tiwa káwa lè gbáyé, àáyá àgbẹ̀ tí wọn la, àátọ̀ tí wọn la, ó ń pọ̀ wá, àájí wọn lóru, wọ́n fún wa ní tó gbogbo nǹkan yẹn. Tó bá jásí pé ńlọkọ ọkọ ń wò pé òun ò fẹ́ ti ṣẹ̀ sí ìyá òun. Ṣé ń gbọ́ mi?
À ń gbọ́ yín, à ń gbọ́ yín.
Òlẹ́lẹ́kejì, ṣé wọ́n gbé àwọn programs kan wà láti ṣe síwájú sẹ́yìn táwọn sọ wípé tí ò bá ti sí bàbá àti ìyá papọ̀ is a big problem.
Bẹ́ẹ̀ni.
Sẹ́yìn náà ti di pé ó ń jáde nísìnyí, tá a ti ń sọ nísìnyí, tá a ti sọ sẹ́yìn sẹ́yìn pé ó ti wá jáde wáyé nísìnyí.
Bẹ́ẹ̀ni.
Bàbá ó lẹ́kìlẹ̀ níbi ọ̀rọ̀ tí lady yẹn sọ, bàbá ò sí.
Oh, ó ti rebete. Tọ́s Alhaji Sulaiman, ẹ ṣé àdúpẹ́. Ẹ̀yin ní alákọ̀ọ́kọ́ tí ẹ kọ́ pè sórí ètò yìí. Ẹ ti jẹ ẹ̀bùn lọ́tọ̀ mọ́mì wa, ẹ̀bùn káàdì tó wọ́n máa send káàdì náà sí yín.
Nílẹ̀ wa èèwọ̀ bòmí ni o.
Báyìí là ń ṣe nílẹ̀ wa, èèwọ̀ mi kan ní.
Tọ́ Alhaji Sulaiman ní pé kí ọmọbìnrin náà kó kún fún àdúrà, nítorí pé wọ́n àṣíjú ọkọ rẹ̀ kúrò ní ọ̀dọ̀ rẹ̀, ọkọ rẹ̀ sì ń ṣètọ́jú ẹ̀, ó dẹ̀ ń take care ẹ̀. So kó máa ṣàdúrà, kó dẹ̀ ní ọ̀pọ̀lọpọ̀ sùúrù, kó má sọ pé òun fẹ́ kúrò ńbẹ̀.
Bí mo ṣe ń lùlù mi, kò jọ ti ta ní bọ́dì. Ẹ má pè dé, má má pè tànà. Àròyé ń tẹ́ mi lọ́rùn. Bí pé mo ń jẹ́ ẹ̀kọ́ màá ní. Bóyá tó sí máa kọ́ màá kọ́.
Tó sórí dókítì ọmọ.
Bí mo ṣe ń kọrin mi, bí mo ṣe ń lùlù mi, bí mo ṣe ń kọrin mi, bí mo ṣe ń lùlù mi, kò jọ ti ta ní bọ́dì. Ẹ má pè má pè tànà. Àròyé ń tẹ́ mi lọ́rùn. Bí pé mo ń jẹ́ ẹ̀kọ́ màá ní. Bóyá tó sí máa kọ́ màá kọ́.
Sórí dókítì ọmọ.
Bí ló ń pèdè ara tọmọdé gbàjọ.
Àgbààgbà yọ̀ ṣẹ̀ṣẹ̀ bí ìbọn ẹ̀wọ̀.
Ìbáyétúndé ló ń pèdè ara tọmọdé gbàjọ.
Àgbààgbà yọ̀ ṣẹ̀ṣẹ̀ bí ìbọn ẹ̀wọ̀.
Ìbásúlíyá ló ń pèdè ara tọmọdé.
Hello.
Salaam alaikum.
Wa alaikum salam.
Ẹ ra sà.
Ẹ káàsán o, ẹ kálẹ́ o.
Bọ́lá àwọn ni láti Lẹ́kì.
Ah, ẹ káàbọ̀ sórí ètò.
Ẹ kú ètò tèmi.
Àwa nìyẹn o.
Máa fún yín ṣe o.
Àmín, àmín àlá.
Ẹ rí, mo gbádùn ètò tẹ mú wálé ní ìgbà o.
Ẹ ṣé púpọ̀.
Ẹ rí, lórí ètò tẹ mú wálé ní àkókò gángan o.
Ó lágbára.
Ẹ rí ìyá ọkọ yẹn, àmọ́ irú èèyàn tá a lè pè. Because ṣé tó wáyé pé bí ẹ ṣe ṣe fóun tó ń lè jèrè ọkọ ẹ̀. Bọ̀ kó náà rántí kóun bímọ obìnrin o. Kó rántí kóun náà bímọ obìnrin. Ṣé tí a bá ṣe irú ẹ̀fọ́ ọmọ rẹ̀ obìnrin tó lè gbà
Pé sínú rẹ̀ ó dùn sí i.
Sínú rẹ̀ ó dùn sí i. Tó bá jẹ́ mi, èmi ò gẹ́gẹ́ bí ẹnìkan tí n bá nírú ìyá bẹ́ẹ̀. Ah, irọ́ o, ẹ má jà tara wa jẹ, because wọn lè sọ fún obìnrin tí ẹ fẹ́ fún wọn gbà. Wọ́n ní ẹja fi iná dóra ẹni ká fi jọba ẹlòmíì ká wo bó ṣe rí.
À ń gbádùn yín. Ah, ó ti rebete.
Dàgbà yóò.
Àgbààgbà yọ̀ ṣẹ̀ṣẹ̀ bí ìbọn ẹ̀wọ̀.
Wá ní bí mi jẹ lọ́tìrì kan kò dùn wọ́n mi tó gbé.
Òṣùpá máa pè bí ara káwa ṣáwájó.
Wọ́n ní bí mi jẹ lọ́tìrì kan kò dùn wọ́n mi tó gbé.
Òṣùpá máa pè bí ara káwa ṣáwájó.
Tọ́ à ń gbọ́ yín, ẹ bá wa dá sétò. Ẹ̀gbọ́n wa láti Lẹ́kí, ẹ tó ẹ lè tútù pè, nẹ́tíwọ́ọ̀kì ni, nẹ́tíwọ́ọ̀kì ni, ẹ bá wa tútù pè, kò ní bàjẹ́ fún yín lágbára Elédùmarè. Kí ni kọ́mọbìnrin yìí ṣe? Ṣé kó fi ilé ọkọ ẹ̀ sílẹ̀ ni àbí kó sì máa forí tì í? Nítorí pé àwọn èèyàn ní Alhaji Sulaiman, wọ́n ní kó sì máa forí tì í. Hello.
Hello.
À ń gbọ́ yín sà.
Hello.
À ń gbọ́ yín, nẹ́tíwọ̀kì ibi tẹ́ ẹ wà ní sà. Oh, ó lágbára, nẹ́tíwọ̀kì ni. Àwọn èèyàn pọ̀ tó fẹ́ pè wọlé, àwọn èèyàn pọ̀ tó fẹ́ pè wọlé. Tó bróda wa láti Lẹ́kí tẹ́ pè wọlé, ẹ tẹ́ bá ń gbọ́ wa, ẹ bá wa tẹ nọ́mbà yín, tó bá jẹ́ MTN ní, tó bá jẹ́ tẹ̀ ní. Ẹ̀yin lẹ́lẹ́ẹ̀kejì tẹ́ pè lórí ètò, wọ́n máa fún yín ní ẹ̀bùn káàdì lọ́jọ́ tèní. Nẹ́tíwọ̀kì ni, ẹ má bínú.